Lórúkọ bàbá Dr. Banji Akíntóyè àtèmi náà, a tọrọ àforíjì fún bí ojú ọjọ́ ṣe ọjọ́ 2 báyìí. Àwa láti kẹ́ mọ̀ pé kò sí èmi lóòótọ́, èèyàn kì í mọ̀ rìn orí ó máa mì, ṣùgbọ́n gbogbo nǹkan tí ó dàbẹ̀ ni kó fẹ́ fa èdè àìyedè àti mú kúrò. Iṣẹ́ ìjàngbara wa ó ń tẹ̀síwájú. Láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, a máa gba orílẹ̀-èdè wa.
A kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti káàkiri gbogbo àgbáyé. A kí wa níbi tí Ọlọ́run Ọba tó fi wá sọlẹ̀ sí, tó ti ń dá wa lọ́lá, tó ti ń dá wa láre, níbi tá a ti ń rájé jẹ, tá a ti ń rájé mu. A kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́rọ̀ tí gbogbo wa lónìí. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tí a ti ń mú àwọn ètò tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation wá fún yín lólókò òjọ̀kan. Ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé lẹ́ ò gbọ́ níbi tí ẹ wà yìí. Gbogbo bó ṣe ń lọ nínú ọ̀rọ̀ Yorùbá Nation òun là ń mú wá fún yín. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá wa máa subscribe síbẹ̀. Ẹ̀yin tó bá wá jẹ́ pé ẹ ti subscribe tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ò rántí láti tẹ kíní aago kékeré yẹn, ẹ tẹ̀ kó lè máa ta yín lólobó ní gbogbo ìgbà tí a bá ti fi fídíò tuntun síta. A wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa subscribe, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí. A dúpẹ́ pé ẹ ṣé. Ọwọ́ tẹ̀sí fi ń subscribe yẹn, ẹ ò ní fi gbé ọmọ sí lágbára Elédùwà. Kí ló ń tà mú wá fún wa lónìí? Kí ló ń tẹ́ a tún fẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí? Ibo ni ọ̀rọ̀ Yorùbá Nation dé? Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò ó wípé ọdún yìí mà ti fẹ́ parí tán, a mà ti wà nínú oṣù kọkànlá ọdún, ẹ̀yìn oṣù November. Wọ́n wò pé ẹ láwọn máa declare kó tó di ìparí ọdún yìí. Ẹni a ò ní ṣe Yorùbá Nation nínú Nàìjíríà ní ọdún 2023, pé a ó ti dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀. Ẹni kó tó di ọdún tó ń bọ̀, ìyẹn ọdún 2023, ẹni Yorùbá ti kúrò lára Nàìjíríà. Oríṣiríṣi ìbéèrè báyìí lọ́pọ̀lọpọ̀ ń béèrè pé kí ló wá ń dá wa dúró, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń dá wa dúró. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n ní ohun tí àgbà bá rí níbi tó jókòó sí, níbi gẹrẹjẹ tó jókòó sí, lórí àga, bọ́mọdé bá gungi ìrókò ó lè má rí o. Ara ohun táwọn bàbá wa rí tó fi dàbẹ́ pé àwọn ò tí ì declare, gbogbo ẹ̀ lẹ́ gbọ́ lálẹ́ yìí, torí àwọn bàbá wa ti wà ní ìkàlẹ̀ tó fẹ́ sọ fún wa. Àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti igbákejì wọn tí gbogbo wa mọ̀ sí Professor Adéwálé Adéníran. Bẹ́ẹ̀ ni gbogbo bó ṣe ń lọ, gbogbo ìgbésẹ̀ tó kàn tá a máa gbé ká tó ṣe rally àti ká tó declare, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lálẹ́ yìí. Ẹ wò ó, ẹ ṣáà wá nǹkan fìdílé, kẹ́ ẹ sì bá mi mú gúgúrú àtẹ̀pà, tàbí kẹ́ ẹ wá Coca-Cola àti buns, kẹ́ ẹ fi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ tẹ́tí léko. Èmi nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà sẹ́ẹ̀, ẹ̀rín ayọ̀ ni gbogbo wa máa rín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó yá, ẹ̀yin bàbá wa, a fẹ́ gbóhùn yín, ẹ gbóhùn sókè.
Èyí tá a wà ń bí àwa bàbá yín méjì, èmi Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran, a kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o lóko lómi, ẹ kú iṣẹ́ o, ẹ dẹ̀ kú ìfojúsọ́nà fún country wa tó ń bọ̀ o. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa máa jó nìbàdàn, lẹ́kọ̀ọ́, ní Ìlọrin, ní Adó Èkìtì, ní Ọ̀wọ̀, ní Ìláró, pé country Yorùbá Nation wa ti dé. Àwọn ọmọ sọ fún wa, àwa méjèèjì dẹ̀ ti gbà pé ó dà bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan wọn orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ní bọ́n ṣe máa spell orílẹ̀-èdè yẹn ní orílẹ̀-èdè, wọn kò ní jẹ́ orílẹ̀-èdè Yorùbá. One single word ní orílẹ̀-èdè yẹn. A kan ṣoṣo ló máa wà láàárín L àti D yẹn, orílẹ̀-èdè Yorùbá. Kí gbogbo apá kúkú ṣe Wa kó dáa, kó jẹ́ tiwa délẹ̀délẹ̀. Nígbà tá a bá dẹ̀ bẹ̀rẹ̀ country wa, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀, tá a bá ti declare pé a ní country wa, èdè Yorùbá la máa fi ṣe gbogbo nǹkan. Ẹni tí ò bá mọ èdè Yorùbá báyìí, kó lọ máa, ẹni tí ò bá lè sọ èdè Yorùbá, tí ò bá
Ó lọ máa kéde Yorùbá.
Ẹ kẹ́ ẹ lọ máa kọ́ o, ẹ lọ máa kọ́. Àsìkò ti dé o. Mo kí yín púpọ̀, mo bá yín yọ̀ o. Ẹ ṣé.
Ẹ ṣeun gan ni sà.
A kú àsìkò yìí o. Mo kí gbogbo Yorùbá níbi gbogbo tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú àfẹ, ẹ kú àdúrótì wa. Lórúkọ bàbá Dr. Banji Akíntóyè àtèmi náà, a tọrọ àforíjì fún bí ọjọ́ ṣe ọjọ́ 2 báyìí. Àwa láti kẹ́ mọ̀ pé kò sí èmi lóòótọ́, èèyàn kì í mọ̀ rìn orí ó máa mì, ṣùgbọ́n gbogbo nǹkan tí ó dàbẹ̀ ni kó fẹ́ fa èdè àìyedè àti mú kúrò. Iṣẹ́ ìjàngbara wa ó ń tẹ̀síwájú. Láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, a máa gba orílẹ̀-èdè wa, a máa gbà á pẹ̀lú ìdánilójú. The status quo ante has been restored and they are back full stream, full blast to ensure that we actualize the independent, sovereign Yoruba nation state separate from Nigeria. Náà wá dẹ̀ fún wa ṣe.
Ẹ ṣé, a dúpẹ́ o. Ṣé ẹ rí àwọn méjì, gbogbo iṣẹ́ tí à ń ṣe, táwọn méjì ń ṣe, Ọlọ́run ló ń direct gbogbo ẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run ló ń direct ẹ̀. Kì í ṣe àwọn méjì yìí nìkan la bẹ̀rẹ̀. Báwa méjì la wá jẹ́ leader tó wà. A dẹ̀ ti go through oríṣiríṣi nǹkan tó ṣòro púpọ̀. A sá kúrò ní Nàìjíríà ni, ẹ má gbàgbé o. Nígbà tó ń sọ pé wọ́n bọ̀ wá pa Professor Akíntóyè, wọ́n dẹ̀ sọ pé ilé Professor Adéníran ò jìnnà sí wọn, á tán bá pa Professor Akíntóyè àti family ẹ̀, àwọn á lọ pa Professor Adéníran àti family tiẹ̀ náà. Tẹ́ ẹ bá kúrò ní ìlú yìí láàárọ̀ ọ̀la, tẹ́ ẹ bá sùn sílé yín lálẹ́ ọ̀la, ẹ ní jí láàárọ̀ ọ̀túnla. Bó ṣe rí nìyẹn. Within 24 hours lápàtẹ gbà bàbá bàbá tàkọjú sọ́nà. Ìgbà tá a kúrò nílé gan, àmọ́ ibi tó yẹ ká lọ, but Ọlọ́run ló ní ká máa bọ̀ ní Benin Republic, because àwọn èèyàn wa ní Benin Republic, wọ́n ti gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n dẹ̀ tọ́jú wa láti gbà tàbí dé so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ tá a dẹ̀ ń ṣe, Ọlọ́run ló ń guide wa. Ìgbà mìíràn á mú nǹkan kékeré báyìí, Ọlọ́run sọ di ńlá. Ìgbà mìíràn á máa wonder pé kí la ṣe máa wọnú ilẹ̀kùn, kí la ṣe máa wọnú ilé ní ilẹ̀kùn táwọn ọ̀dọ̀ ilẹ̀kùn yẹn fúnra rẹ̀ ṣe. Ọlọ́run ló ń ṣiṣẹ́ náà. A dúpẹ́ púpọ̀. Ẹ jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ ńgbà kan pé for the next one week, ẹ jẹ́ ká kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní nǹkan tá a rí ńgbà yẹn tá a fi sọ yẹn, because miracle ńlá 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 tó wọ́n ti sọ̀rọ̀ Ọlọ́run iṣẹ́ ọmọ ìgbà ọ̀pọ̀ bí wọ́n ti gbà ọ̀ kúrò nípa
Àbọ̀ ohùn yẹn ti lò.
Ohun yẹn ti low sà. Ẹ bá dùnú sà, ṣé ẹ̀yin ṣé lè bá yín adjust ẹ̀? À ń gbọ́ yín bọ̀ tó wà faint.
Ẹ ṣé wọ́n lè bá wa loud ohùn yẹn sókè díẹ̀ sà?
Ẹ gbóhùn sókè díẹ̀ sà, ẹ má bínú.
Ọba lọ́la.
Ok, ó ti clear sí ó ti dá, ó ti wà ok sí, ẹ má sọ̀rọ̀ lọ sà.
Ẹ̀hẹ́n, ó ti wà ókè Bẹ́ẹ̀ sà.
Okay.
All right. Bẹ́ẹ̀ni wá ṣe rí nìyẹn o. Ọlọ́run ló pé Akíntóyè àti Adéníran papọ̀. Kò sí nǹkan kan tó lè yà wọ́n nídìí ọ̀rọ̀ ìjà yìí. A máa gba country wa jáde. Ká ọmọdé lára, arúgbó lára báyìí nílẹ̀ Yorùbá, láàárín àwọn ọmọ Yorùbá, everybody ló fẹ́ pé ká ní country tiwa kọdún yìí tó parí.
Lágbára Ọlọ́run, kan táwa náà ń rò nìyẹn, àwa tá a jẹ́ leaders ní kan tá à ń rò nìyẹn, kan tá à ń plan sí nìyẹn. A ó máa wá, ẹ fọkàn balẹ̀, ó ń bọ̀ lágbára Ọlọ́run. Mo repeat, a máa ní country wa kọ́dún yìí tó parí. Ó ń bọ̀ lágbára Ọlọ́run, kí kálukú fọkàn sí. Àti rally o àti declaration, méjèèjì papọ̀, ó ń bọ̀ láìpẹ́ láì dènà.
Ẹ ṣeun bàbá wa.
Yeah, gẹ́gẹ́ bí bàbá Gẹ́gẹ́ bí bàbá Akíntóyè ṣe sọ, àti mega rally àti declaration ń bọ̀. À ń gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé a lè sọ síta, ṣùgbọ́n olórí ní pé a fẹ́ pàdánù ẹ̀mí púpọ̀, a fẹ́ kẹ́jẹ̀ ó pọ̀. Torí náà, àwọn ìgbésẹ̀ kan wà tá à ń láti gbé nítorí àwọn èèyàn wa, ká má dàbí ẹni tí ò bìkítà fún ẹ̀mí. Àwọn ìgbésẹ̀ yẹn ló dàbí ẹni pé ó jẹ́ ká slow díẹ̀, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, tó bá ti parí àwọn pẹ̀lú àwọn ìgbésẹ̀ yẹn, bàbá wa fi òun síta ọjọ́ tí mega rally bá máa wá. Nínú mega rally náà ni declaration máa wá lágbára Ọlọ́run. Wọ́n ṣe àwọn irú nǹkan báwọn yìí, a lè máa sọ kúlẹ̀kúlẹ̀ síta tó bá di pé à ń gbé ara wa lé ọwọ́ ọ̀tá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn lè sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá pátápátá ká múra sílẹ̀, ká gbáradì. Ẹ má mikàn, dandan ni a gbọ́dọ̀ jáde kúrò Nàìjíríà. Ó di dandan ni, dandan rọ̀ mọ́. A dẹ̀ fẹ́ ṣe kọ́dún yóò tó délẹ̀. 2023 ò gbọ́dọ̀ bá wa nínú Nàìjíríà pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Èdùmàrè. 2023 kò ní bá wa nínú Nàìjíríà. So ẹ fọkàn balẹ̀.
Àmì àṣẹ, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ìpalẹ̀mọ́, ìgbáradì, ìmúra tẹ̀yin tẹ̀ wálé náà bá lè máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe. Ìyẹn náà tó gbó wa láyà, á tún fi wá lọ́kàn balẹ̀ wípé àwọn ọ̀tá wọn ò ní lè ṣe wá bọ́n ṣe fẹ́. Àwọn nǹkan tó yẹ, ìgbésẹ̀ tó yẹ káwa náà gbé láti fi ta wà yìí, à ń ṣe wọ́n lọ. Nígbà tá a bá ti rí pé ó ti dójú àlà, tó ti ó dá wa lójú, à tẹ̀síwájú. Kọ́lọ́hun ràn wá lọ́wọ́, kọ́lọ́hun fún wa ṣe. Ẹ ṣé.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ẹ ṣeun ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ fún wa. Mo máa darí ètò sí ọ̀dọ̀ AY. Mi mọ̀ bóyá ẹ ní ìbéèrè kan àbí méjì tẹ́ fẹ́ béèrè ní ọwọ́ àwọn bàbá wa ká tó tún máa tẹ̀síwájú.
Ẹ ṣeun, ẹ ṣeun, Lady Best, ẹ kú iṣẹ́ náà. Ẹ̀yin, mo kí ẹ̀yin bàbá wa, Professor Banji Akintoye sir, mo kí yín sàtọ̀tọ̀ àti Professor Adéníran, ẹ kú iṣẹ́ ìlú. Inú wa dùn, ìròyìn tá a gbọ́ lénìí ó múnú gbogbo wa dùn gan ni. Ẹ dẹ̀ ṣe bíi bàbá wa, ẹ jọ ṣe bàbá wa, àwa rí yín gẹ́gẹ́ bí àwọn aṣíwájú wa fún ọ̀rọ̀ òmìnira, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ mẹ́nu bà ní ṣókí náà ni ọ̀rọ̀ tí bí ètò ìjàngbara yìí bó ṣe máa rinlẹ̀ kó wọnú àdúgbò, ìgbèríko, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé láì sọ kúnná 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 ọ̀rọ̀ lọ títí, ṣé àwọn kìnìún yẹn ń lọ lábẹ́lẹ̀ àbí ṣe tẹlifon wọn ní nǹkan kan bí àpẹẹrẹ díẹ̀ lórí ọ̀rọ̀ bí àwọn èèyàn ní gbogbo àdúgbò, ìgbèríko, títí bọ́n ṣe mọ̀ọ́mọ̀ pa kínní nílẹ̀ wa? Ẹ ṣeun.
Ah, ok, ṣé pé ká sọ fún àwọn èèyàn wa bá mọ nǹkan tá à ń ṣe tán bá ready.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ yẹn lọ, ó ń lọ gan-an ni. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn kan lára wa tó ń fi yẹn ṣe iṣẹ́ tiwọn nìyẹn táwọn ń gbà. Àwọn ò dẹ̀ dúró, wọn ò wẹ̀yìn. Wọ́n ṣe pé àwọn èèyàn wa kó lè kán lè gbọ́, àwọn èèyàn wa dẹ̀ ń gbọ́. Tẹ́ bá délé báyìí, bóyá lẹ lè rí Yorùbá man kankan àbí woman àbọ̀ ọmọdé, especially àwọn ọ̀dọ́, bóyá lẹ lè rí kankan lára wọn tí ò ní sọ fún yín pé country wa ń bọ̀. Country wa ń bọ̀ ní orin tí gbogbo kálukú ń kọ báyìí. Ó ń bọ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
So the sensitization is still going on. It has gone very far and it is still going on. A dúpẹ́ again, mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan lára wa tán dìde, tán sọ pé iṣẹ́ tí wọn tó wù wọ́n nìyẹn láti lọ ṣe, tán dẹ̀ ṣe. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni, bàbá, À ń fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ọmọ yín, Dr.
Sà.
Túndé Aliyu.
Àwọn tí mò ń dárúkọ tí mo
Jẹ́ bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, orí ó ń ṣiṣẹ́ takuntakun.
Ah, Túndé Aliyu is a miracle. He's working so hard. Then ọmọ wa kan náà tó wà ní Ìlọrin, the Chief Imam Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Àdúrà nígbà.
Àdúrà nígbà. Ẹ máa rò pé Muslim ni ẹ, òótọ́ Muslim ni òótọ́, is a high priest in the Islam, but kò síbi tí òkè lọ torí ọ̀rọ̀. Á lọ bá wọn ní church, á máa kọrin church ńbẹ̀ kó bá a lè ráyè bá wọn sọ̀rọ̀ Yorùbá nation.
Bẹ́ẹ̀ni sà.
Á lọ síbi tí wọ́n ti ẹ̀ ṣàgbé kí leader Islamic Society tó lọ. Nǹkan tó ń sọ ni wípé àwa Yorùbá, we are one. Ọ̀rọ̀ religion ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí. The Yorùbá nation must be free.
Bẹ́ẹ̀ni sà.
Àwa Yorùbá a kì í bára wa jà nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo wọ̀nyẹn, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Imam Alhaji, Chief Alhaji Àdúrà nígbà.
Àdúrà nígbà.
Ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á san fún nǹkan tó ń ṣe, Oòduà á san fún. Gbogbo wa náà gbọ́dọ̀ fi sọ́kàn pé a máa san fún torí ó ń ṣiṣẹ́ náà pọ̀.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Ok.
Ní àfikún, kí ìkéde ìgbáradì yìí kó lè délé kó dóko, a ti gbé rédíò kan kalẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Rédíò ìgbára Tina Lamid Àkànbí Yàgbóyàjù, òun ló bá wa ṣe ètò náà. Ó yẹ kí a ti bẹ̀rẹ̀ sí broadcast. Dr. Bámiṣílẹ̀, òun ló máa anchor programs 24 hours tó àkí gbogbo Yorùbá níbikíbi yòówù kan wà, wọ́n lè máa gbọ́ ìròyìn nípa ìjàngbara yìí, káwọn náà dẹ̀ mọ ẹ̀tọ́ tí wọ́n, kí ni nǹkan tó yẹ káwọn ó ṣe. Orí ẹ̀ náà ni ìkéde ti máa wáyé nípa mega rally àti declaration lágbára Ọlọ́run. Mo lérò pé kọ́sẹ̀ yóò tó délẹ̀, ó yẹ kí alànà Professor Banji Akíntóyè wọ́n lè ṣe maiden broadcast lórí rédíò yẹn. Gbogbo àwọn ètò tó ń lọ nìyẹn.
Ẹ ṣeun.